Àmọ́ màá kí ọ. Àwọn èèyàn ń ṣe jàǹbá gan láyé. Mi ò rí jàǹbá tó mọ ẹdẹ́mọ̀ ò lè ṣe fún yàn láyé. Wọ́n ṣe débi ìyàwó rẹ̀. Mo mọ ẹnìkan tẹ́ pé agbẹ́dókè ó lọ́mọ wa tá a ṣàánú ẹ̀. Ìyàwó wa ní tún múlẹ̀ ìlú tí lọ́ọ́ bá sùn. Tí múlẹ̀ ìlú tá a sì dá a mọ̀. Kọ́lá wà ń bí. Wàláì tàláì. Kẹ́kẹ́ lè mọ̀ ní kẹ́kẹ́ lè mọ̀. Kóun náà lè mọ̀ pé a mọ̀ pé òun ṣe kó sì mọ̀ pé a mọ̀ a kàṣe yẹn kan fóun ni. Wọ́n jayé ẹ lọ. Òwò ayé wa jayé ni. Àwọn kò mọ̀ pé máa tọ́ra tẹ́yẹrù wọn tọ́fà á ìlà kama tọ́ra wákà. Ẹ má ti jèwọ̀ èwọ̀ fanu ya.
Ẹni tó bá ti jèèwọ̀ èèwọ̀ fà á nínú yà.
Ọlọ́run jọ dáa fún yín. Pàdé mi ní ọ̀dọ̀ àwọn ní sọ́ní òkè kí wọ́n á kọ́ wọn ní àdídí. Kò sí mọ́mú Fúlàní mọ́ o. Ó wá ṣubú yìí, àwọn tó kù tó dàbí wọn ẹ̀ tó pa wọn tán. Ọgbà ń wó náà nù gbogbo àjọsójú wa. Nínú tó sì lè wú ọgbà náà ní ọ̀tá tá à ń bára wa sí. Ibi táwọn láìka ara wọn mọ́, wọ́n máa kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ìfẹ́ náà ni máa ń guide anybody. Ìyẹn la mọ̀ tó jẹ́ sírù sàádà àwọn tó ti lọ. Wọ́n á sọ bẹ́ẹ̀. Wọ́n á dijọ́ kẹta. Mi tẹ̀ tún ti gbàgbé. Wọ́n á pè mí, Labib, ẹ̀yin anta? Wọ́n ní fil bayt. So rántí, ṣé o rántí sẹ́wọ̀n kí Yorùbá wọn mùtàlákìbà ni? Ṣé o rántí nípa bí tó ń bọ̀ yìí? Onímọ̀ rántí. Ọ̀la ni òun níbẹ̀ ni. Ọ̀dàgùn mẹ́sàn-án ọ̀rọ̀ mọ̀ ti débẹ̀. Gbogbo ọmọ kí ó ti wá tó, wọ́n ti wá lọ gbá. Bàtí wọ́n á mú àdídì yẹn tí wọ́n máa ké fún wọn. Ẹ mọ tí wọ́n ti ṣe tí ìrírú ẹ̀ láyé rí. Òun gangan ni mo ń bọ̀ abẹ yìí o. Wọ́n á ní kí àfa wa Àṣàráwí ọmọ wọn kan pé kó mú Facebook live lé kéwu wọn. Kọ́ máa fi. Ẹ gbọ́ mi. Ọ̀dà ẹ gbádùn mi. Igbe kó máa rìkọ́dù. Wọ́n ní Labib àtàtìbí sọfọ́tì Facebook. Mo ní àtìbí. Ní àtìbí ha. Wọ́n ní kí ọmọ rẹ kó máa rìkọ́dù tiẹ̀ náà. Ẹlòmíràn fẹ́ jẹ nǹkan kan lára yẹn, yóò fẹ́ jẹ́ kó jẹ́ dutch adọ́jẹ́. Wọ́n gbé síta ni pé káyé rí pé mi mò ń kí fáwọn ọmọ yẹn. Ṣé àpé sáráàfù ni fún mi? Wọ́n fi pọ́n mi lé ni. Last year Ramadan, mo wà lẹ́kọ̀ọ́, wọ́n á ní kí àfáà wa yóò pè mí pé àfáà pé ojú yín ni pé kó pè mí pé àwọn fẹ́ kí wá sínú pẹ̀lú àwọn ńlé torí àwọn ìta ṣe kẹ́yìn. Kó lè wà nù tán pé mo bá àwọn sínú rí. Tọ́ Allahu Akbar. Wọ́n á wá láti kò sì ní wàásù. Wọ́n á parí wàásù tán. Wọ́n á sáré wálé gidigidigidi adẹ̀wọ̀ lọ́rin bíi to 7. Mo ní wàásù mi njọ́ kejì o nílé kó náà o. Ọlọ́run ní kí n gbọ́ sí wọn lẹ́nu. Bàbá jókòó lé àjọ sínú pẹ̀lú wọn jọ yẹn. Àṣehùn ò ní di tọdún yìí.
Rahimahullahu ta'ala.
Ẹ̀yin tó kù lágbàlagbà wa, ẹ ṣọ́ra yín mú. Ẹ má yẹ kí àgbà tètè kàn wá. Tí àgbà bá kan rú wa yìí, Ìlọrin ó bàjẹ́. Akéré akéré púpọ̀. Làákàyè ò sí lórí wa tó. Kálukú wa kàn mọ kéwú kalẹ̀ ni. Kálukú fẹ́ sọ pé òun jẹ́ nǹkan kan. Ẹni tó bá ti sọ pé òun fẹ́ proof ara wọn, á bà nǹkan jẹ́. Gbogbo ohun tí ṣẹlẹ̀ tẹ́ ń rí wọn, proofness ni o. Kálukú ń proof ara rẹ̀ ni o. Ẹlòmíì dẹ̀ ní ìyàn ibi máìkì náà ló ní agbára rẹ̀ mọ́ o. Tó bá kó máìkì nísìn, yóò máa gbọ̀n ni o. Bọ̀ tó fẹ́ káyé rí un pé akin lòun. Wọn á dára àwọn pípọ̀ yìí ní ìsìn fún wọn báyìí. Bàbá wa àgbà Mọ́mú Gàmbàrí, ọ̀dọ́ yín ni mo ti lọ lọ́jà mi yóò gùn o.
Àmín ya Allah.
Bàbá wa gàjà náà sì Ọlọ́run jẹ́ ká rí i pẹ́.
Àmín.
Bàbá wa arábà náà Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Bàbá wa àgbà àti wájídù wàlá takisalu Wa antum ila rabbikum turja'un wala tajahu fa khiyarul wara qalilun minal layli ma yahjaun. Ọlọ́jọ́ mi yóò gùn.
Àmín ya Allah.
Má jẹ́ ká fi orin yìí tètè máa rántí yín.
Àmín.
Ọlọ́run jẹ́ wà pẹ́.
Àmín.
Kí gbogbo àwọn afá wa kí dàgúmà kí ọba wa gbà látẹ̀dẹ̀ afá ńláńlá fún gbogbo ayé. Wọn làwọn ò ní gbowó pé ìlú àfa àwọn làwọn ń bọ̀. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣòfò.
Àmín.
Kí aṣáájú wa afá wa gbà Adam Tani.
Adamallahu hayatahu.
Afá tó jiná nílé lóko tí wọ́n ti ń lòrò àwọn bọ̀ ti pẹ́, wọn ò dẹ̀ relegate. Ọlọ́run ò ní jẹ́ kankan bá yín.
Àmín ya Allah.
Wọn ò ní tètè jàlífà yín.
Àmín.
Yóò jẹ́ Kẹ́mi yóò gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn. Ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn. Tí gbogbo àwọn tó dàbí yín bẹ́ẹ̀, ó kí gbogbo àwọn ìyá wa, Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
Àmín.
Ó kí yín púpọ̀ ìyá, ó kí yín. Náà ṣé àlùbáríkà èmi ó gẹ̀ẹ́dì ara mi pẹ̀lú wa sẹ́rí àsìkò yìí sàmánù sùkúùtì ni. Ńgbà tá a ti rí mùlásì mọ́tò lè bùyú ti ṣeun, á lò ti sùkúùtù. Ó yẹ ká lásàmọ̀ bẹ́ẹ̀tà ni. Torí ẹni tó bá ti ń sọ ohun rẹ̀ àbí kó sọ́ra rẹ̀, tó bá ti wé epo síra rẹ̀ wọ́n fi náà sí. Ọ̀rọ̀ dẹ̀ ní alikẹ́lámù bùbá máa yẹ kúlù kìlám. Tẹ́yẹ̀ ò bá sọ́ra yanni rubama yẹziru kẹlámù kìlámà. Ẹlòmíì wọ́n ti fún lọ́gbẹ́ àmọ́ kò ní mọ̀. Níjọ́ tó máa rà náà ó sì kú ẹ lọ́tọ́ mọ̀ kí ló ṣe é fún máìkì jò ní ni. Ọmọ àlùbáríkà gbogbo ẹni tó bá ní nǹkan lọ́wọ́ gbogbo yẹn ní ó máa bẹ̀rù. Ṣèyí táwọn ẹni tó bá ti láyà jù tó máa ń sọ̀rọ̀ bó ṣe fẹ́ kò mọ̀ kankan tó mọ̀ náà ní í ṣe o. Àmọ́ ẹni tó bá ní nǹkan kankan lọ́wọ́ tó ní nǹkan tó lè ṣe nǹkan tó lè ṣe nǹkan kan gbogbo yẹn ní olùkọ́ ní irun tóun ní yóò máa káfà pé tí mo gbé lọ́wọ́ yìí ní sí ẹlòmíì ò tiẹ̀ gbé dání àpò lójú sí torí kò wúwo lọ́wọ́ rẹ̀ ni yóò fi ṣọ́ra. Ọmọ àbúrẹ́kà ẹ wo bẹ́ẹ̀ ṣe tún lè ṣe mímọ́ sí irú yín láàyè yìí mọ́ òkùnkùn bíi ni o ọlọ́mọ ṣe bẹ́ẹ̀ o.
Amina.
Mo bẹ́ẹ̀ lè ní ká máa ṣàdúrà gan kí ẹ má fi sọ̀rọ̀ sọ. Tá a bá sá lè sọ̀rọ̀ a sá lè ṣàdúrà. Abẹ́gẹ́tì kò sí bó ṣe lè wọ́ọ̀sì tó àdúrà sá ṣe. Ọmọ àbúrẹ́kà gbogbo yẹn ọlọ́wọ́n jọ da fún ẹ̀yin bọ́ìsì yìí ẹ jọ̀ọ́ ọlọ́wọ́n ní tẹ́kẹ̀ kú báyìí.
Amina.
Àti láéláé.
Àmín.
Èèmọ̀ kan ní wọ́n ń rí láàrin yẹn àtàfà wà bíamọ́ ọlọ́run jẹ́ Kẹ́mi yóò gùn.
Amina.
Tí àwọn ti pé lórí jù táwọn tán pé lórí bá wà nílé kan ilé yìí ò ní tó wọ́n máa ń gbọ̀n lé ní tẹ́lẹ̀ kan gbọ̀n bẹ́ẹ̀ ní fi máa ń tutù. But àwọn champion tẹ̀sẹ̀ gbòǹgbò méjì tí wọ́n wà níbì kan ẹ má retí àlàáfíà ń bẹ o. Tẹ́ bá fi lè bá àlàáfíà ń bẹ àjíìb àbá abiyamọ onímọ̀ tó mọ kéwú ilé náà wọ́n ti bí wọn. Àbá wọn Amẹ́ríkà ilé náà wọ́n ti bí wọn. Àwọn àjọ ń ṣe wá sí ń bí. Ẹ wá ń sọ lẹ́ẹ̀kan èmi máa ń sọ̀yàn kódà sẹ́yìn bá sọ̀rọ̀ tó da pẹ̀lú mi mo lè gbọ́ òórùn rẹ̀ tí mo pé nǹkan sọ bẹ́ẹ̀. Àìmọye tó kí wọ́n dẹ́gbẹ́ tó ṣe fún wa ń bà lẹ́rù. Tẹ́yìn ó sì máa ń rí inú aláwọ̀ yẹn nìyẹn pé mo máa ń tó ṣe àmọ́ máa kí ọ. Àwọn èèyàn ń ṣe jàǹbá gan láyé. Mi ò rí jàǹbá tó mọ ẹdẹ́mọ̀ ò lè ṣe fún yàn láyé. Wọ́n ṣe débi ìyàwó rẹ̀. Mo mọ ẹnìkan tẹ́ pé agbẹ́dókè ó lọ́mọ wa tá a ṣàánú ẹ̀. Ìyàwó wa ní tún múlẹ̀ ìlú tí lọ́ọ́ bá sùn tí múlẹ̀ ìlú tá a sì dá a mọ̀. Bọ́lá wà ń bí wà láìtàláì kẹ́kẹ́ lè mọ̀ ní kẹ́kẹ́ lè mọ̀ kóun náà lè mọ̀ pé a mọ̀ pé òun ṣe kó sì mọ̀ pé a mọ̀ a kàṣe yẹn kẹfọ́ òun ni wọ́n jayé ẹ lọ òwò ayé wa jayé ni àwọn kò mọ̀ pé máa tọ́ra tẹ́yẹrù wọn tọ́fà á ìlà ká máa tọ́ra wà ká ẹ má ti dèwọ̀ èwọ̀ fanu ya.
Allah. Ẹni tó bá ti dèwọ̀ èèwọ̀ fà á nínú yà.
Ọlọ́run jọ dáa fún yín. Ọlọ́run jọ dáa fún yín. Ayé kàtà àwa yìí kò ní dáa fún ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Ayé kan tá a wáyé, kí ló fẹ́ fìyà lára èèyàn? Tọ́jú sínú ilé ni o lè mú mi, káyọ̀ ti street náà ni o lè mú mi, o tó bẹ́ẹ̀. Kí ló fẹ́ fìyà lára rẹ̀? Tí n bá fi ọ̀rọ̀ lẹ̀ fún yàn, mo kàn ṣàánú ẹ̀ ní láti má pa championship rẹ̀ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ máa ń dalẹ̀, ẹ jìnnà sílẹ̀ dídà. Kò sí nǹkan tó ṣe ń kọ̀rọ̀ tí ò ní tú. Nǹkan ẹ̀ ọ̀kan tó lè ṣe, ibi tó lè gbá sí níwọ̀ tí ò ní tú náà nínú sàré tọmọ èèyàn ò ní mọ̀, Ọlọ́run sì túmọ̀ mẹ́. Ogun tó bá ṣe mọ̀kọ́ lọ́wọ́ ọmọ ọmọ àbáríkà, ọmọ àbáríkà, ẹ wò mí dáadáa. Ìyá kan bẹ onídìrí ni, ó lọ dirí ọmọ fìdíhàwó náà, ó lọ dirí ọmọ fìdíhàwó náà. Ọmọbìnrin fìdíhàwó náà kan bẹ, ọmọ kékeré báyìí ni ìyá yẹn lọ dirí irun rẹ̀. Ọláyọkọ Ọlọ́run ó sinà fún ọ. Ẹ̀yin ìyá wa fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́, ẹ dúró ṣinṣin báyìí, ẹ má jẹ́ kí àyà ó já yín pa kankan, ẹ dúró báyìí. Ìyá yìí lọ dirí, ó lọ dirí fún ọmọ fìdíhàwó náà. Ọmọ fìdíhàwó náà láàrin kí wọ́n jọ ń dirí lọ́wọ́, ìlàrí tí ìyá yìí fi ń dirí sírù, ó bá bọ́ lọ́wọ́ ìyá yìí sílẹ̀ lẹ̀. Wàkọ́ọ̀lẹ̀ wàrádà ayé takita, ó fẹ́ mú làrí yẹn padà. Wàkọ́ọ̀lẹ̀ bisimilayi, ó ní bisimilayi, ó fẹ́ mú làrí yẹn wọ́n ní bisimilayi. Ọmọ yẹn wá, ọmọbìnrin tí ń dirí fún ọmọ Fáráò wà ń bí pé àbí, ó fi question mark síwájú ẹ̀, àbí ṣé Allahu tó ń wí yẹn ṣé bàbá mi? Kọ́ọ̀lá ti la ọ̀nlẹ́sà hakú bàbá rẹ kọ́. Innama huwa Allahu allazi khalaqani wa khalaqaki wa khalaqa abaki. Ọba tẹ́mi ń wí tí mo fi ní bisimilayi yẹn kì í ṣe bàbá rẹ Fìràwọ́nà tó mọ̀ lọ́lọ́hùn tó lọ́mọ yẹn ò mọ̀ lọ́hùn mi lẹ́yìn Fìràwọ́nà. Òun ló gbà sí Allahu, kò mọ ẹnìkan sí Allahu ju bàbá rẹ lọ o. Ọba ní bàbá rẹ kọ́ o. Rabbi allazi khalaqani wa khalaqaki wa khalaqa abaki. Ọba tó dá bàbá rẹ tó dé mi tó dá o, òun lèmi àràdà ni mò ń gbèrò tó fi ní bisimilayi. Ó ní kò yẹ jẹ́ bẹ́ẹ̀. Fàákàbàrà ti àbáhà, ó bá wọlé lọ bá bàbá ẹ̀, ó ní wọ bàbá mi, ó rẹ̀ mọ̀ tí mo rí mi ò èmi ò ìmọ̀ mọ́lọ́hùn mi lẹ́yìn rẹ̀, wèrè tó wá jírí fún mi, ó máa ń pe Allahu kan. Ó ní Allahu bò ó, ní ó fẹ́ mú làrí lẹ̀lẹ̀, ó bá ní bisimilayi, ó ní kò tó bẹ́ẹ̀, ẹ lọ́ọ́ pè wá, kò jọ jọṣẹ. Wọ́n bá pè dé, gbà tó dé, wọ́n ní gbọ́ talẹ́ńtò ń wí tó ń pè Allahu. Ó ní Rabbi ni ọba mi ni, allazi khalaqani tó dá mi, wa khalaqaka tó dá wọn náà, wa khalaqa bintaka tó dá ọmọ rẹ̀. Ó ní àà wọ́n wí bẹ́ẹ̀, ó sì bẹ́ẹ̀. Ó ní tún sọ man zalika rabbu allazi yani takul, ọba wo ló ń sọ? Ó ní rabbi allazi khalaqani wa khalaqaka wa khalaqa bintaka. Ọba tó dá mi tó dá ọ tó dọ́mọ rẹ, òun lèmi sọ, kì í ṣe wọ. Ah, wọ́n ní ẹ lọ kọ́ àwọn ọmọ rẹ̀ wálé, ó dẹ̀ bímọ mẹ́rin, ìkan mọ́ mú lọ́wọ́, ó gbé dání wá sílẹ̀ àwọn fèrè ó náà. Wọ́n ní ká lọ kọ́ àwọn mẹ́ta tó kù wá nulẹ̀, wọ́n á kó wọn dé. Ó ní ẹ̀yà ẹgbá epo, wọ́n á gbá epo. Wọ́n mọ̀ yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Àwọn rìjálù ń bẹnu àwọn obìnrin, ẹ̀yọ́ obìnrin, gbogbo àdánwò tẹ́ bá rí, ẹ má ṣe kẹ́dùn lórí Ọlọ́run. Obìnrin kan di Kírísítẹ́nì, ìjẹ́ ẹ̀ta àbíjẹrin ni mo wẹ́ padà. Ọlọ́run bá mi dúró ti ìkànnì àwọn olówó kan lẹ̀, mo gba ájì lọ́wọ́ rẹ̀, mo fóbìnrin ìní dákọ̀ ẹni síta, ó sì fún mi ní ájì. Yára sì ní ojú òun yìí kò sí dáadáa, òun dà ó fún lẹ́yọ̀ kan sí kó máa kí ẹnìkan tẹ̀lé. Ó yẹ kí n sì yẹn sọ̀rọ̀ wà, mo ní no, ṣé ẹ lọ́mọ? Ó lóun lọ́mọ. Àbẹ́ láàbùrò tẹ̀lé mùsùlùmí, ó lóun ní ẹ̀mú wa. Àwọn méjèèjì mo jọ kájí wọn fún wa, wàláì la'natullahi alal kasibin. Mo lẹ́yìn tó lè sọ̀rọ̀ náà, but no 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 no, mi ṣe báyẹn, mo fún padà. Ìyá yẹn ni mo fẹ́ deliver ọ̀rọ̀ yìí fún, kó dúró tọ́lọ́hún. Gbogbo ẹni tí wàhálà bá báyà náà ń pè ní mùmínì. Wọ́n á ń sọ fún wọn á ní Ọlọ́run ni ọba tó dá mi tó dá wọ̀ náà. Wọ́n yá ẹ mọ́mọ́ rẹ̀ kan, wọ́n jù sínú epo gbóná, ó gbá, ó sun, ó dèrú. Wọ́n ní yóò tọ̀ nínú àwọn mẹ́rin tó bí, Ìkànnì dáná sun yẹn o. Ta lọ́ba tó ń sọ? Ó ní Rabbi ni allazi khalaqani wa khalaqaka wa khalaqa bintaka. Ọba tí ń sọ òun náà ní sẹ́ tó dá mi tó dá àtọmọ rẹ obìnrin yìí ní ẹni sọ. Wọ́n ní ẹtú mú kejì, wọ́n sọ sẹ́kọ̀ọ́. Òun náà tún gbá okùnrin méjì, okùn rọ̀díù etí mọ́mú lọ́wọ́ àti ẹlẹ́ẹ̀kẹta tó jágbà. Ọ̀gbẹ́ni sọ tẹ̀jọ̀rọ̀ bí ó fẹ́ tún sọ manzalika rọ́bù oní rọ́bì lẹ́dí khalaqani wa khalaqaka wa khalaqa bintaka. Ọba mi tó dá mi tó dá ọ̀fàràwò àtọmọ rẹ bìnrin yìí náà níṣẹ́. Wọ́n ní ẹtún mẹ́lẹ̀ kẹta jù sínú epo, òun náà tún gbá. Fàbákẹ́ rọ̀díhà wọ́n kọ́ ọmọ tí mọ́mú lọ́wọ́ yẹn tó gbé wá dirí. Ẹ̀ẹ́sì yáyì ẹlẹ́ mo tún fẹ́ bí ẹlẹ́kẹrin. Manzalika rọ́bù lẹ́dí tó sàmà ọba wo ló ń sọ ẹsẹ̀? Ó ní rọ̀bì náà ni ó fẹ́ sọ ọ́ ní fasakata bàtàkẹ́ ó wo ọmọ yẹn báyìí káì ṣé lẹ́yìn náà tó lọ.
إلهي توكلت عليك بقوتي.
Wọ́n bọ̀ mọ́.
أكرمكم الكريم.
Wá sí mo fẹ́ yọ kankan bẹ̀ ni mo fẹ́ fi ṣàdúrà fún Turaki. Ibi tí mo dúró sí ni tí mo ti sọ̀rọ̀ kanjọ́ sí, mo tún fẹ́ tún sọ gbogbo wọn ní tiwa. Ó ní tún sọ ọmọ yẹn bá ń wò yàrá báyìí ẹlẹ́kan náà Ọlọ́run ní kíjìbìrì sọ fún ọmọ yẹn pé sọ fún pé kó sọ pé rọ̀bì náà. Àánú last month yẹn ń ṣe dọ́kítọ̀, àánú last month yẹn ń ṣe hàn ṣé wọ́n tún dédé sunde yìí náà. Ó ní sọ̀rọ̀ sọ fún tífùlù yẹn sọ fún pé sọ fún pé Ọlọ́run ní sẹ́ bàkọ́ láti rọ̀bì adan wọn lọ́tọ̀ rọ̀bì ha rọ̀bì alẹ́sí khalaqani wà khalaqaka wà khalaqa bintaka. Wọ́n tún mú ọmọ tí ń mọ̀mú lọ́wọ́ yẹn, wọ́n sọ náà sí gbogbo náà ó náà gba gbogbo ń tó bá dé kágbólúwa gbọ́.
Kádòlúwa gbọ́.
Ọlọ́run wọlá pé síbẹ̀síbẹ̀ náà fìrọ́ náà wà padà wà láyà àga rẹ̀ yẹn níjọ́ tí fìrọ́ náà tí ó wàá ṣìṣe nítorí gẹ́ yẹn tó bànújẹ́ yẹn wọ́n á di sí ìyá rẹ̀. Tó bá ti jẹ̀wọ̀ wọ́n di ọ̀sẹ̀ ní tó pa ọ́. Wọ́n yẹn tó máa ń jẹ̀wọ̀ ẹni tó jẹ̀wọ̀ lára rẹ̀ ńkọ́ ni wọ́n rántí ọmọ ẹlòmíì tó tiẹ̀ ṣẹ̀ rárá òun ni ó kala ẹ̀. Àwọn ọmọ ogun Ọlọ́run bẹ lórí ilẹ̀. Ọlọ́run kọ́ wọlé abẹ́ wọlé ayé mẹ́rin tí ya yìí ní Ọlọ́run wọn àbáríkà ń tẹ̀tọ̀ lẹ́ẹ̀kan fún olólùfẹ́ wa yẹn Ọlọ́run tó ṣẹ bẹ́ẹ̀.
Amina.
Ah, àfààní Tùràkì ò gbọdọ̀ fi yín lẹ̀ àní pàṣẹ. Ìdí ni pé ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan ẹ dáńyà ẹ ṣàdúrà fún wọn, ọ̀rẹ́ mi ọmọ ẹkùn àǹbà ẹ ṣàdúrà fún gọ́fúnà, ẹ ṣàdúrà fún àwọn alá ní gbogbo wọn tó yẹ kó òṣìbá tàwọn pọ̀ ni tí wọn ò jọ tí kò gbé kan ta ni ọmọ bára àwọn jà kan fẹ́ jẹ gọ́fúnà. Síbá ti wà bẹ́ẹ̀ rí táàrẹ́ nìkan kan níjọ́ táwọn làwọn àlè ń bẹ àwọn táwọn ìwọ náà wà gbóná wà. Ọlọ́run wá ṣèlẹ̀kùn fún wa, wọn nìkan pọ̀, wọn á pọ̀, eléyìí ń dù, eléyìí ń dù, àjàmẹ́tì náà ń dù, eléyìí náà fẹ́ jẹ́, tòun náà fẹ́ jẹ́. Oríire wa ni gbogbo wọn. Ẹnìkan wèrè kan náà, àwọn ọmọ wèrè kan, fídíò kan tí mo ṣe ní Sàràkí tí mo fi sọ̀rọ̀ pé dáńyà ẹ jẹ́ gọ́fúnà, ó bá mú, ó tún mú kan bí i tí mo ṣe ni ó wá lẹ̀pọ̀. Mo ní wọ́ yìí one àkọ́kọ́ ni pé wọn ò lè kí ọkọ oríire láyé. Ìdí ni pé anything bẹ́ẹ̀ nìkan ṣe oríire, ó mọ̀ wá díẹ̀ pé mo ló ti rówó tó fi kọ́lé. Àwọn èyí ṣe àfáà tíyẹn lè dàpọ̀, wọn ò bí ẹnìkan nínú àwọn àtàsọ yìí tí ó lóun fẹ́ fi àjẹ wa, kò tó bẹ́ẹ̀. Ẹ bá bùn wá ní ẹran léyànú wọn, tí ò bá bùn wá mọ́ ẹlòmíì ò di. Ẹ bá bùn wá ní ájì nu wọn, tí ò bá fún wa mọ́ ẹlòmíì ò di. A ti ní àwọn èèyàn tó kọjá kẹ́yìn ẹnìkan sọ fún wa pé òun fẹ́ fi wúlò òun dẹ́rù bàbá òun ni ó lù sàwọn kọjá lù sí ibi tàbá yẹ wà lẹ́yìn. No, wọ́n á bẹ Ọlọ́run fún Turaki. Aláàánú ni, aláàánú ni Turaki. Gbogbo tó bá lé Ọlọ́run tó bá.
Amina ya Allah.
Gbogbo tó bá lé Ọlọ́run tó bá.
Amina ya Allah.
Tó bá pẹ́ dáírì aláàníyàn rẹ̀ gan ni mí, Ọlọ́run tó bá.
Àmín.
Ẹ wo, èmi ò kí ń sọ̀tẹ̀ yẹn, èmi ò kí ń sọ̀tẹ̀ o. Ẹni tí ń sọ yẹn tí mo ló wà ń bí yẹn, mo lè pọ́ìntẹ̀ fún yín sí o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, sẹ́rí ẹni sùúrù ìpọ́, ẹni sùúrù ìpọ́ìntẹ̀ ẹ máa gbọ́. Mo fẹ́ bàbá, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ̀bẹ̀ tá n bẹ̀ yẹn kọ́ ní jẹ́ pọ́ìntẹ̀ àbí ní pọ́ìntẹ̀ kọ́. Bí mo ṣe jálá níyàn rẹ sí ni sọ fún yín, mo fẹ́ púpà níyàn rẹ mi ni pé èmi ẹ níyàn sínú. Mo fẹ́ fi bẹ́ẹ̀ lọ́sẹ̀ ṣe mi bẹ̀ Ọlọ́run fún Turaki. Kọ́lọ́run ó jọ ẹ jọ ẹ wo mí, kí ló ṣẹlẹ̀? Kò sí wèrè. Kí ló bẹ ṣẹlẹ̀? Kí ló bẹ ṣẹlẹ̀? Kí ló bẹ ṣẹlẹ̀? Nothing can happen, anything. Tó bá ti mú ọ, tó bá láì kan fi aburú pè é mọ́sàbúrú o. Aburú ẹ ọ̀dọ́ tèmi ò tẹ̀sí ṣe sí màá lọ́ǹtì ẹ. Gbogbo ayé máa mọ̀ ẹ́ pé olórí ibu ni ọ́. Wọ́n máa sá fún ọ pé ẹ má jọ wọlé yín o, abáyàwó yín sùn o. Bẹ́ẹ̀ ni, ẹ má tún ní kí n sọ mọ́, ẹ bá tún tó sọ máa tún sọ o, ìnáwó sí o. Ó yẹ tẹ́wọ́ báyìí fún Turaki. Kọ́lẹ̀ yìí náà tún rẹ́rìn, ń fi ẹ̀rín gbé kúrò lára. Láyé gbọ́ wọn bọ̀ wá, ọmọ àbáríkà, ẹ wo ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí ni ọmọ ọba. Ó ní ẹ̀gbọ́n kan tó ń pè ní Sekai. Sekai yẹn ọ̀dọ̀ Ramoni Rasaki ló wà. Sekai yẹn, lẹ́yìn ọmọ yìí ní Sekai wọ òṣèlú wa. Lẹ́yìn ọmọ yìí ní Sekai wọ ní òṣèlú wa. Ẹ bá mi sọ fún ọ̀rẹ́ mi Turaki, ẹni mo ní kó ọmọ yìí kó fi dàníyàn, kó bá ń dá oore sí fún lọ́tọ̀. Sekai ti kọ́lé, ó ti ní mọ́tò, ó ti lọ Mọ́kà, ń ti lọ, ó ti ń bọ̀. Ó wá ń fi ń bò ń pé kí ni orí bẹ̀. Ẹ bá ń sọ fún Turaki, ẹni mo ní kó jọ ajẹjẹ odùn ẹnìkan ò ní. Ọlọ́run gbogbo tí ní tẹnìkan ò ní ní Ọlọ́run yìí fẹ́ gbogbo tí ní tó ní àyíbù nìkan ló ní, èmi ò fẹ́ ó ètì ẹ̀ gan. Nǹkan burúkú ní tẹnìkan ní tẹnìkan ò ní, èmi ò fẹ́. Ọlọ́run ṣoore fún gbogbo ayé. Ẹ ti kọ́ kalẹ̀, ẹ wọn bá ń pé kúlìyà náírà.